Mo fún Christian ní ilẹ̀, mi ò fún Christian ní ilẹ̀, màá ṣe tó èèyàn 15. Àwọn tá a lè gbé síta, a gbé síta. Àwọn tá a lè gbé síta, a gbé síta. Gbogbo ẹ̀dá tí ń wá sọ́dọ̀ wa báwọn ní ìrànlọ́wọ́, àwọn ṣe báyìí. Ẹlòmíín wà, àwo status yẹ pé status eléyìí ò jẹ́ ká gbójú ẹ̀ síta. Á dẹ̀ ṣe Ọlọ́run náà dẹ̀, wallahu shahid, Ọlọ́run dẹ̀ jẹ́rìí sí.
A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lórúkọ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف المرسلين وعلى آله وصحابه ومن سار على دربه إلى يوم الدين. أما بعد. Àláfíà Ọlọ́run, orí ajẹ́njẹ́ tán láti ọ̀dọ̀ Ọlọ́run kó máa bá gbogbo wa gbé lápapọ̀. Mo kí gbogbo wa ní kíkí ọlá, mo kí wa ní kíkí ọlá. Gbogbo ẹ̀yin olóríire, gbogbo ẹ̀yin alálùbáríkà èèyàn níbikíbi lágbàáyé, mo kí wa pé àlàáfíà Ọlọ́run, orí ajẹ́njẹ́ tán láti ọ̀dọ̀ Ọlọ́run kó máa bá gbogbo wa gbé. Àbí Ọlọ́run ọba alágbára fún gbogbo wa, wàhálà, ìdààmú, excuse me, fìtínà, Ọlọ́run má jẹ́ kó wọnú ayé gbogbo wa wá. Bàtà ọ̀fọ̀, bàtà ìbànújẹ́, wọn ní bọ́ sẹ́nu ọ̀nà wa. Bàtà ikún, wọn ní bọ́ sẹ́nu ọ̀nà wa. Ohun tí ó bá èmi àti ẹ tí a yóò fi gbé wa sórí social media tí wọ́n máa tọrọ owó fún wa, kọ́lọ́ ń jọ nínú àánú ẹ̀, kọ́lọ́ má jẹ́ ó ṣẹlẹ̀ sí wa. Gbogbo àwọn tó dẹ̀ ń ṣẹlẹ̀ sí, àbáwọn tó ti ṣẹlẹ̀ sí rí, àbáwọn tó ń ṣẹlẹ̀ sí lọ́wọ́, kọ́lọ́ ń jọ nínú àánú ẹ̀, kó bá wa ránṣẹ́ àánú ẹ̀ sí wọn. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, gbogbo ẹ̀yin olóríire èèyàn tí Ọlọ́run kọ kádàrá pé ẹjọ́ yìí wá lọ́sàn-án yìí, ẹ jọ̀ọ́, mi ò ní pẹ́ púpọ̀ lórí ètò yìí. Mo kàn fẹ́ kẹ́ bá mi share ẹ̀ dáadáa láti ṣàwọn àlàyé kan nípa Pásítọ̀ Àgbàlá Gabriel. A kí arákùnrin náà dáadáa pé wọ́n kú iṣẹ́ takuntakun. A kí arákùnrin náà dáadáa wípé wọ́n kú iṣẹ́ ìrẹ́ ọmọ ènìyàn lẹ́kún. Gbogbo ohun táyé ń sọ látijọ́ yìí, gbogbo ohun tí wọ́n ń wí látijọ́ yìí, àmọ́ kàn sọ̀rọ̀ díẹ̀ kékeré lórí ẹ̀rí bọ̀ tí mo rí pé mo wà Mọ́kà. Ìrẹ́ àwọn àdẹ̀wà Mọ́kà, olójú àwọn nǹkan tí èèyàn gbọ́dọ̀ tó máa ṣe. Àwọn èrò tó ń bẹ lọ́rùn Olúwa ẹ̀ pọ̀. Mo á wò pé ńgbà tí mo ti dé Nàìjíríà yìí, ká yanjú ẹ̀ níwọ̀nba. Iṣẹ́ tí Pásítọ̀ Àgbàlá Gabriel ṣe yẹn, ẹni kọ́kọ́ ka àdìsí anábọ̀ Muhammad kan fún wa, sallallahu ta'ala alayhi wa sallam. Gbogbo ẹni tó bá nífẹ̀ẹ́ ànábì, ẹ bá mi share program yìí dáadáa. Gbogbo ẹni tó bá mọ̀ pé ó nífẹ̀ẹ́ anábọ̀ Muhammad sallallahu alayhi wa sallam, ẹ bá mi share program yìí dáadáa. Ẹ bá mi tẹ love, like and share. Wọ́n bi ànábì pé iṣẹ́ wo ló lóore jù tọ́mọ ènìyàn lè máa ṣe? Lẹ́ ó ṣe Ọlọ́run wá. Ah, Honourable Taofik Tayo Akinwale, inshallah you are welcome, sir. Ẹ ṣé. Wọ́n ní rẹ̀ ànábì, iṣẹ́ wo lẹ̀dá lè máa ṣe tó lóore jù? Ànábì wa kà á. Ànábì ní àkọ́kọ́ ń bẹ nínú iṣẹ́ tó lóore jù fọ́mọnìyàn láti máa ṣe, an tudkhila surura fi qulubil ibad. Mo kí ya ìyá wa ayaba bàbá wa láàfin Ọ̀yọ́, Ọlọ́run bá wa kẹ́ wọn. Ànábì ní iṣẹ́ tó lóore jù, ó ní kọ́mọ ènìyàn máa kí ìdùnnú bọ.
Ẹ̀dá ẹgbẹ́ rẹ nínú, máa dùn ẹ̀dá ẹgbẹ́ rẹ nínú. Nínú àwọn iṣẹ́ tó lóore jù, kò rẹ́ni tó wà nínú ìbànújẹ́, kò dẹ̀ dùn nínú. Kò rẹ́ni tó wà nínú ẹkún, kò dùn nínú. Ẹ̀dá mọ̀ pé wọ́n dáná opposite ni. Iṣẹ́ tó lóore jù ní kẹ́dà máa dùn ẹ̀dá ẹgbẹ́ rẹ̀ nínú. Iṣẹ́ tó burú jù láyé òní kẹ́dà máa ba ẹ̀dá ẹgbẹ́ rẹ̀ nínú jẹ́. Ìdàkejì rẹ̀ nánu àríkà alájọ. Iṣẹ́ alákọ̀ọ́kọ́ nìyẹn, máa dùn ẹ̀dá ẹgbẹ́ rẹ̀ nínú. Ẹlẹ́ẹ̀kejì tá nàbí ká fún wa pé inú iṣẹ́ tó lóore jù, aw tuqdi lahu daynan, àbí kí ẹ̀dá máa bá ẹ̀dá ẹgbẹ́ rẹ̀ san gbèsè, láì sẹ́ni tó yáwó lọ ṣe patí o, láì sẹ́ni tó yáwó pé òun lọ yáwó èlé, òun fẹ́ fi ṣe patí, òun fẹ́ fi oppress àwọn èèyàn o. Látara gbèsè jíjẹ, ẹlòmíín lè tara gbèsè kó pokùnso. Kí ni ó ṣẹlẹ̀ níta yìí lórí social media? Bá a bá rẹ̀ dá tó jẹ gbèsè, tá a dẹ̀ rí pé lóòótọ́ gbèsè yìí, bóyá ó yáwó láti fi kó ọjà níbì kan, àbóyáwó láti fi clear ọjà kan, àbóyáwó láti fi ṣe business kan, àdánwò padà wá ṣẹlẹ̀ sí pẹ̀lú ọ̀rọ̀ owó tó yá yẹn, tó padà wá bọ́ sínú gbèsè, táwa náà dẹ̀ mọ́ ń pa ẹ̀. Yàtọ̀ sẹ́ni tó yáwó lọ ṣe patí ilé àná tí ò lágbára, àbó lọ yáwó ṣe patí bó fẹ́ yókù òkú ẹ̀yìn òkú bàbá ìyá rẹ, ìyá bàbá rẹ kan tó ti kú láìmọye ọdún, ó fẹ́ yóò yẹ padà. Ó wá rò wípé táwọn yẹn bá wá sí patí yẹn, wọ́n á lè fún ọ lówó, ó rówó san fún gbèsè. Gbàtọ́ lọ́wọ́ ó mú ọ lòjó bá rọ̀, làwọn èèyàn bá lè wá lépo bá wọn. Irú ẹ̀kọ́ là nábì sọ o. Ìwọ tó bá ṣe rí yún, Ọ̀yọ́ ló wà o, you are on your own. Ọ̀yọ́ ló wà. Àmọ́ ẹni tó yáwó tẹ́lẹ̀ ti mọ̀ pé bóyá ráìsì ló ń tà tẹ́lẹ̀ tẹ́lẹ̀, bóyá ẹ̀wà ló ń tà tẹ́lẹ̀ tẹ́lẹ̀, bóyá gàrí ló ń tà tẹ́lẹ̀ tẹ́lẹ̀, bóyá aṣọ ló ń tà tẹ́lẹ̀ tẹ́lẹ̀, tó wá yáwó lọ China tó lọ raṣọ, àbó yáwó lọ ra ráìsì níbì kan, gbèsè bá wọnú ọjà ẹ̀, kọ́lọ̀ ń sọ gbogbo ẹ̀dá tó wà nù gbèsè. Bá a ṣe dé àárín yìí, Ọlọ́njọ́ bá wa san gbèsè wa o. Gbẹ tó wà nù gbèsè lọ́wọ́lọ́wọ́ báyìí, Ọlọ́njọ́ nínú àánú rẹ bá wa san gbèsè wa o. Ànábì ní iṣẹ́ tó lóore jù ó ní kéèyàn máa bá ẹ̀dá san gbèsè ẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta nínú iṣẹ́ tó lóore jù tá ànábì ká, ó ní kéèyàn máa fún èèyàn lóúnjẹ jẹ. Kádàmù Fatai, kéèyàn máa fún ẹ̀dá ẹgbẹ́ lóúnjẹ jẹ. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa dáná oúnjẹ kalẹ̀, ẹ wá jẹun lé mi. Ẹlòmíì ò dáná oúnjẹ kalẹ̀ ní Monday Monday, á ní kí wọ́n gbé e lọ sí ọ̀dọ̀ àwọn tó ń tán nídìí oúnjẹ. Ẹlòmíì kì í ṣe inú àwẹ̀ nìkan, ẹlòmíì ń ṣàánú. Àwọn iṣẹ́ tó lóore jù láyé nìyẹn. Dùn ẹ̀dẹ́gbẹ́ rẹ nú, bẹ́ẹ̀dá san gbèsè, dẹ̀fẹ́ dá lóúnjẹ. Irú ẹ̀ wà ní Àgbàlá Gabriel ń ṣe. Ẹ fọ̀rọ̀ ẹ̀sìn lẹ́sẹ̀gbẹ́ kan, ẹ já fi ọ̀rọ̀ ẹ̀sìn lẹ̀ sí ẹ̀gbẹ́ kan. Èyí tá ànábì kọ́ wa, tẹ́sìn wa kọ́ wa nìyẹn, torí ànábì gangan lẹ̀sìn tá a gbọ́dọ̀ máa wò láwòkọ́ṣe. Èyí tá ànábì kọ́ wa nìyẹn. Tá a bá jẹ́ lẹ́sìn, tá a bá rí gbogbo ẹ̀dá tí ń dùn yàn nínú, tá a bá rí gbogbo ẹ̀dá tí ń bá yàn san gbèsè, tá a bá rí gbogbo ẹ̀dá tí ń fún yàn lóúnjẹ jẹ, ànábì ò ní àkàndẹ́mu wọn o. Ànábì ní ká yìn wọ́n nítorí pé iṣẹ́ rẹ̀ ni wọ́n ń ṣe. Gbogbo tágbàlá Gabriel ṣe yẹn, fún yàn lóúnjẹ, ẹni tí yóò rò pé yóò kọ́lé, ó kọ́lé fún wọn. Ẹni tí yóò rò pé yóò ra mọ́tò, ó ra mọ́tò fún wọn. Ẹni tí yóò rò pé òun ó róúnjẹ, ó fún wọn lóúnjẹ. Ó ṣe gbogbo ẹ̀, ó ń ṣe bọ́ọ̀lù ń ṣe fún un lágbára mọ́. Ẹja praise ẹ̀ láàrin yẹn. Ó rọrùn kájọ má sí ẹ̀sìn kan náà. Èmi tí mo ń bá yín sọ̀rọ̀ yìí, èmi tí mo ń bá yín sọ̀rọ̀ yìí, àìmọye Kìrìsìtẹ́nì lèmi fúnra mi. Mò ń sọ ilé yìí kí Àgbàlá Gabriel abẹ́ni tó bá jẹ́ Christian, àbáwá tá a bá jẹ́ mùsùlùmí, ká má fi rò ó wípé ní àbí èyí tó ń ṣe ìyẹn òun ò ní ṣe mọ́. Àìmọye Christian ló tọwọ́ ti tèmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí di onílé lórí. Mo fún Christian ní ilẹ̀, mi ò fún Christian ní ilẹ̀, màá ṣe tó Èèyàn 15. Àwọn tá a lè gbé síta, a gbé síta. Àwọn tá a lè gbé síta, a gbé síta. Gbogbo ẹ̀dá tí ń wá sọ́dọ̀ wa báwọn ní ìrànlọ́wọ́, àwọn ṣe báyìí. Ẹlòmíín wà, àwo status yẹ pé status eléyìí ò jẹ́ ká gbójú ẹ̀ síta. Á dẹ̀ ṣe Ọlọ́run náà dẹ̀, wallahu shahid, Ọlọ́run dẹ̀ jẹ́rìí sí. Àwọn míì á dẹ̀ wò pé à condition yóò gbá kẹ́ bóra yín mọ́lẹ́ o, àfi ká gbé síta káyé rí o. Ṣáwọn tá a gbowó kidney fún ni a fẹ́ sọ ni? Ẹni tí a gba owó kidney fún pé a ti ẹ̀ràn yàn lọ́wọ́ o, ó ní kidney issue o, ó ní 15 million, ó ní 20 million, ó ní 10 million. Wallahi, wọ́n yìí ṣe mẹ́wàá mọ́. Ibi tí mo wá ń bọ̀ rè, ẹ jọ̀ọ́, sówó yẹn ṣé mi ni mo ní? Ṣé mùsùlùmí nìkan ló dáwó yẹn fún mi? Ṣé mùsùlùmí nìkan ló dá owó yẹn fún mi? Mùsùlùmí nìkan kọ́ ló dá owó yẹn fún mi. Kírísítẹ́nì dá fún mi, ẹni tí yóò ṣe kankan dá fún mi. Gbogbo ẹ̀dá tó bá rántí fídíò yìí, Ọlọ́run, ẹni Ọlọ́run bá ní ó rántí fídíò yìí, màá pe ọ̀kan náà àwọn ọmọ mi kí wọ́n bá mi wá fídíò méjì kan tá a ṣe, màá post ẹ̀. Arákùnrin kan pè wọlé sórí prógrámù mi, Michael lẹ́mọ̀nà òróró. Michael lárákùnrin yẹn ń jẹ́. I think last year. Ó dẹ̀ gba ìbéèrè wa tá a béèrè lọ́wọ́ ẹ̀. Kí ni mo béèrè lọ́wọ́ ẹ̀? Mo ní kí ló mọ̀ nípa Islam? Ó dẹ̀ sọ ọjọ́ náà pé Islam is the religion of peace. Ó sọ ọjọ́ náà pé Islam is the religion of peace. Ó sà sọ, ó sọ. Mo tún béèrè àwọn béèrè kékeré kan lọ́wọ́ ẹ̀ lọ́jọ́ náà. Mo fún lówó. Owó tó gbà lórí program wa ń jọ́ náà tó bí 1 million. Ó wá gba ilẹ̀. Christian o. Mo wá béèrè lọ́wọ́ ẹ̀ lọ́jọ́ yẹn, mo wá ń sọ pé mi ò ní o ṣe Islam o, mi ò ní o ṣe Islam o, mi ò ní o ṣe Islam by force o. Ṣé o ṣe Islam? Kò dẹ̀ dá mi lóhùn. Ó dẹ̀ filẹ̀, àwọn ṣe tiwa bọ́lọ̀ nu. Ọmọ Kírísítẹ́nì kan náà tún pè wọlé tá a fún ní scholarship. Àìmọye bẹ́ẹ̀ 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 káwọn Kírísítẹ́nì, àwọn adájọ́ mùsùlùmí tẹ̀ ń bú Àgbàlá Gabriel lórí ọ̀rọ̀ ọmọ kan rọ́díà nkankan. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run o, ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run Ọba, ẹ jẹ́ bẹ̀rù Ọlọ́run Ọba o. Kó làwọn èèyàn ti ń jẹ́rìí. Ẹ jẹ́ bẹ̀rù Ọlọ́run Ọba o. Ẹ farakùnrin yẹn lẹ́kọ̀ọ́ máa ṣe tọ́lọ́run o. Wáyì tó jásí pé èèyàn máa condemn àwọn èèyàn. Ẹ̀yin náà gbìyànjú ẹ ti rẹ̀ òun mú part kan nìyẹn, kẹlòmíì náà mú part míì. Tó bá tí wọn náà bá mọ part míì láti fi ràn yàn lọ́wọ́, ṣé kò sẹ́dìgbà tó bá condemn ẹnìkan kí tiẹ̀ tó dáa. Wallahi, kò sẹ́dìgbà tó bá condemn ẹnìkan kí tiẹ̀ tó dáa. Ẹ wọ́n pariwo Jésù. Ẹ bá ti fúnra yàn lọ́wọ́ tán, wọ́n á ní ká máa pariwo Jésù. Jẹ́ torí Ọlọ́run, ṣó force yàn pé ẹ wá by force ni olóhùn yọ? Ṣó force yàn ni pé ó dá o, ẹ wá báyìí? Ìbáwọn èèyàn tí wọ́n rí wípé ní àwọn ò ara ni wọ́n. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, mo fi Alukuraani Ọlọ́run mo fi búra. Aqsamtu bi rabbil Kaaba, ọba tó ní Kaaba ó ń gbọ́n tí mo fẹ́ sọ yìí. Mufta Wajikanle tó ń ṣe Yorùbá fíìmù yẹn tí Àgbàlá Gabriel ràn lọ́wọ́lọ́wọ́lọ́wọ́ yìí, wallahi, èmi lẹ́ni àkọ́kọ́ tí mo kọ́kọ́ fún lówó. Èmi lẹ́ni àkọ́kọ́ tó kọ́kọ́ fún lówó, wallahi tallahi thumma billah. Ẹ bá ń ṣe àpúrógàmù yìí dáadáa o, pé yóò kọ́kọ́ fún yàn lówó. Ọ̀rọ̀ tí mo ń sọ yìí, sickness yẹ ò tí ì tó báyìí.
Sickness yẹ kò tí ì tó báyìí. Wàláì, adé láti bí ìyàwó Ibrahim Chatta, èmi ni mo gbé wá sẹ́kọ̀ọ́. Mọ́tò mi ló bá wá sẹ́kọ̀ọ́ láti Ìlọrin, a lọ ṣèyàwó yẹn lọ́dún yẹn. Ó yìí ń gbé ní sáìdì Yanaba. Tó náà bá ń wo, tó bá ń wo prógrámù yìí, á mọ̀ wípé òdodo ni ọ̀rọ̀ yìí. Báwo ṣe dẹ́kọ̀ọ́, mo drop ẹ̀ ní bẹ́gà lọ́dún náà. Èmi náà mọ́tò lèmi náà ló ń jọ náà, mo ń lo pure water Camry. Èmi lọ sí Èbúté Mẹ́ta, òun lọ Yanaba. Ó dẹ̀ lọ létà ló kọ̀ pè mí, ó ní bàbá, bàbá ló máa ń pè mí, bàbá òun lálàáfíà, òun fẹ́ máa lọ Ìbàdàn. Mo ní Ìbàdàn, kí ló dé tó tó báyẹn? Ó lóun understand ọwọ́ òun kan, ọwọ́ òun kan kan kan. Ó ní mo ní látijọ́ yìí kí wọ́n ló wá dé tó wàá pè mí? Ó ní òun understand ọwọ́ òun. Wallahi, kò yẹ kí n sọ̀rọ̀ yìí jáde kẹ́ ẹ lè fi mọ́ ríbíríbí tí iṣẹ́ tí Àgbàlá Gabriel ń ṣe. Mo dẹ̀ gádà owó fúnjọ́ náà, mo fún ọláyìn tí mo mọ̀mọ́ nìyẹn. Nígbà tí mo wá rí tí Àgbàlá Gabriel wá bẹ̀rẹ̀ sí ní gbowó fún ha, ọmọkùnrin yìí rèé, ajíkanlé rèé, eléyìí tó tún ṣe yìí náà tó ń gbà fún yìí náà, ó ní iye tí mo ti tún fún. Nígbà tá a ṣe torí lánàá rí dùnmí kó jàzá wàlà ṣùkúrà, a ṣe torí bóyá kẹ́ ẹ lè yìn wá àbí kẹ́ ẹ lè praise wá, ṣe tiwa fọlọ́run ni. Ẹ wá wòye bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, mi ò rí Christian kan tó jáde rí tó criticize mi, mi ò rí rí o. Àwa mùsùlùmí náà làdánwò ara wa. Ẹlòmíràn ló ń ṣàṣeyàn ni, ẹlòmíràn onígbà ni. Wọ́n ti na ọmọ kan, ẹni tó bá tẹ̀lé program mi, wọ́n ti na ọmọ kan fọ́ lójú rí. Àwọn family ẹ̀ náà gbé ọmọ yẹn wá, wọ́n náà fọ́ lójú wa, dẹ̀ gbìyànjú agbowó fún wa, sojú fún àwọn family ẹ̀ náà tó dìde ọ̀tá sí wa. Wáyé tẹ́yìn ó dìde láti máa ra àwọn èèyàn lọ́wọ́ tẹ́ ẹ̀ máa criticize ẹ̀ sẹ́yìn lọ́lọ́run ni. Wáyé tí wọn náà fúnra rẹ̀ ò lè ṣe kí wọn náà ran àwọn èèyàn lọ́wọ́. Owó tágbàlá Gabriel ń gbà yìí, ṣé Christian nìkan ló ń da fún? Mùsùlùmí fún bẹ́ẹ̀, Christian fún bẹ́ẹ̀, ẹni tí yóò ṣe ẹ̀sìn kankan ó fún bẹ́ẹ̀. Ok, tí Christian bá wá bá mi nísìnyí bí ẹ ṣe ń sọ̀rọ̀ yìí pé òun ní iṣu kan, òun ní igbá kan tí mo dẹ̀ ní agbára àti lè ṣe, mi wá ní ṣe fún. No, àwa ò kì í ṣerú ẹ̀. Mùsùlùmí gidi ò ní ronú báyẹn. Kò sẹ́ni tí ò má lè níṣòro, kò sẹ́ni tí ò má lè níṣòro. Ọ̀ lè force mi kí mi ò lè torí pé mo help yẹn á sì kí wọ́n á dandan ó gbúdọ̀ ṣẹ̀sìn mi. Mi ò ní dandan ó gbúdọ̀ ṣẹ̀sìn mi. Ah, ẹ̀yin mùsùlùmí ẹja dìde o, ọ̀nà tágbàlá Gabriel ń gbà yìí o, ó ti wá fẹ́ ṣe kíní kan. Ìwọ fúnra rẹ tó ń parí ló ló dárí, ìwọ fúnra ara ẹ. Onílàákàyè ni mo bá wí o, mo bọ́ lọ́pọlọ kúkú èèyàn wí o, mi ò bẹ́ni tí onílàákàyè wí o. Ìwọ fúnra ara ẹ, ìwọ fúnra ara ẹ, èló ni ìwọ gangan impact ẹ? Kí ni impact ẹnu ayé ọmọ ènìyàn? Àwọn tí mo fún ní scholarship, tí Sebi Najat Concept fún ní scholarship lọ́dún yìí lọ sí polytechnic, last year mo fẹ́ yan 350, lọ́dún yìí mo fẹ́ yan 370. Christian tó wà ń bẹ̀ 200 ni. Gbogbo wọn bẹ́ẹ̀ ń lèwe nísìnyí o, gbogbo wọn bẹ́ẹ̀ ń lèwe nísìnyí, wọn bẹ́ẹ̀ ń school nísìnyí o. Kí nípa tiẹ̀? Àfi kẹ́ ẹ máa condemn àwọn èèyàn tó bá ń ṣe dáadáa. Àgbàlá Gabriel, Pastor Àgbàlá Gabriel, ọ̀rọ̀ mi sí ẹ lélẹ́yìí, ọ̀rọ̀ mi sí yín lélẹ́yìí o. Ẹ má expect báwo àwọn èèyàn máa like yín o. Ẹ má expect ẹ o, torí tó ti ṣẹlẹ̀ sáwárí ni o. Wá ìdámúrò hàn lásàá ti wà fún amáratan wá ìdá yùjárù ilé ilẹ̀ abúlé yàfọ́rákù. Ẹni ejò bá gé jẹrí lẹ́ẹ̀kan, tá bá wọ òkun kọjá lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, yóò sá o. Ẹni wèrè bá pàyà ẹ̀ tó bá rí mẹkáníìkì, yóò sá o. Wọ́n ti condemn àwa yìí náà rí dáadáa o. Èmi owó bẹ ní o, wọ́n condemn mi lọ́wọ́lọ́wọ́ báyìí o. Mi owó bẹ ní o. Àgbàlá Gabriel, má wo bẹ o, ẹ máa bá ti yẹn lọ ni o. Àwọn tó ní ìrànlọ́wọ́ pọ̀ o.
Tẹ́ ẹ bá ra àwọn tí wọ́n ní ìdìrànlọ́wọ́, ẹ pè wá, ẹ pè wá, àwa náà ó support. Amúnisúore ṣe làwọn ènìyàn o, amúnisúore ṣe làwọn ènìyàn o. Just focus, be focus. Báwa bá ti ẹ̀yin bá ti lọ ni o. Tó o bá tẹ̀dá bá ti ń wo bí orúkọ àwọn family kan ni wọ́n ní aníbi rè, ẹ̀dá tó bá níbi rè ò ní máa wọ ẹ̀yìn pọ́nbó òun o. Àgbàlá Gabriel, ẹ máa expect nǹkan mẹ́ta o. Ẹ máa expect nǹkan mẹ́ta o lẹ́yìn tó ti ṣẹlẹ̀ sáwa o. Ẹ jọ̀ọ́, gbogbo ẹni tí bá ń gbọ́ program yìí lẹ́ni, ẹ bá mi share ẹ, ẹ bá mi invite àwọn èèyàn wá sórí ẹ. Ẹ jọ̀ọ́, Àgbàlá Gabriel, ẹ máa expect nǹkan mẹ́ta, nǹkan mẹ́ta ní ẹ kẹ́ máa expect. Ọ̀kan nú ẹ̀ ó ti ṣẹlẹ̀ sí yín lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí, ó wá kù méjì. Ẹlẹ́ẹ̀kejì náà ó ti máa ṣẹlẹ̀ díẹ̀díẹ̀. Tí ẹ̀ náà bá ti ń ṣẹlẹ̀ díẹ̀díẹ̀, ó pẹ̀ ẹyọ kan. Alákọ̀ọ́kọ́ nu tẹ́ máa expect kí ẹ̀ náà máa jẹ́ wàásí fún gbogbo wa pátápátá, àtẹ̀mí tí mò ń sọ̀rọ̀ yìí náà, ṣùgbọ́n ọmọ Ọ̀yọ́, àtẹ̀mí tí mò ń sọ̀rọ̀ yìí náà, kí wàásí yìí máa jẹ́ fún wa. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀, condemnation. Àgbàlá Gabriel, kò sí kódà kẹ́ ẹ máa gba 20 20 million fáwọn èèyàn lójoojúmọ́, wọ́n máa condemn yín o. Àwọn kan máa condemn yín o. Ẹ máa expect condemnation látọ̀dọ̀ àwọn èèyàn o. Wọ́n máa condemn yín o. Níjọ́ tèmi àti Young Sheikh àbúrò mi tá a kọ́lé fún àwọn bàbá mẹ́ta tí wọ́n bímọ, ẹni tó bá rántí, that was 2021 àbí 2020, tá a kọ́lé fún àwọn bàbá mẹ́ta tí wọ́n bí wọn mẹ́ta sínú ìjọra, tá a lọ kọ́lé fún wọn ní Kòròdú, tá a ra mọ́tò fún wọn, tá a dá wọn lókòwò. Gbogbo ẹ tó bá rántí fídíò yẹn, tó bá rántí àwọn family yẹn, látọdún yẹn di àárọ̀ ìbá ṣe ń sọ̀rọ̀ yìí, láti ọdún tá a ti kọ́lé fún wọn, tá a ti deliver kọ́kọ́rọ́ lé wọn lọ́wọ́, tá a ti gbé kọ́kọ́rọ́ mọ́tò lé wọn lọ́wọ́, tá a ti ṣe fídíò ńbẹ̀, wàláhì tàláhì, àgbúrò wọn mọ́dé ní o. Wọ́n ti ṣayé tí wọ́n lọ nìyẹn o. Ara àwọn èèyàn tí wọ́n condemn wa o, ara àwọn èèyàn tí wọ́n ní èló ni wọ́n pa, èló ni wọ́n gbà, ṣé irú létí yẹ kí wọ́n kọ́ lélẹ́yìí. Lọ́dún náà, bá a bá gbàgbé, a gba 18 million, ₦18 million lágbà. A dẹ̀ kọ́ three bedroom flat fún wọn lẹ́yìn ìgbà tí àmẹ́ property fún wọn nílẹ̀. Ara mọ́tò Lexus 300, arajà sínú ṣọ́ọ̀bù, akọ́ ṣọ́ọ̀bù mẹ́ta. Àgbàlá Gabriel, condemnation, àwọn kan máa condemn yín. Níjọ́ tí wọ́n condemn àwa, mo sọ fún Young Sheikh àbúrò mi ni, mo ní wá sórí iṣẹ́ tá a ṣe parí yìí, máa expect tí ó jáde lẹ́yìn rẹ o. Àwọn èèyàn bu wọ́n bú mi. Mo ní sórí láti èní lọ, Young Sheikh, ó yá lọ bẹ̀rẹ̀ charity. Gbogbo ẹ̀dá tó bá ti sunkún wá sọ́dọ̀ rẹ, máa pa wọ́n lẹ́rìn. Sórí gbogbo tó ń ṣe yẹn, tó bá pẹ́ tó bá yá, níjọ́ tí ìṣubú bá fẹ́ dé, oore tó ń ṣe yẹn ló máa gbé ẹ dìde. Àwa yóò bá ti ṣubú, Ọlọ́run ni ò gbà fọ́ta lórí wa. Wàláhì, Ọlọ́run ò gbà fọ́ta lórí wa ni. Wọ́n bà wá jẹ́, wọ́n parọ́ mọ́ wa, wọ́n sọ oríṣiríṣi, wọ́n á gé fídíò wa ní tí ò rí bẹ́ẹ̀, wọ́n á ṣe. Alhamdulillah, lẹ́ni wa ń kọ́, lẹ́ni wa ń kọ́. Àgbàlá Gabriel, ẹ máa retí condemnation o, wọ́n á condemn yín o. Ẹlẹ́ẹ̀kejì ní o tẹ́ tún retí correction. Ẹ jọ̀ọ́, ẹ máa gba correction. Anybody lè pè yín, ó lè jẹ́ mùsùlùmí, lè jẹ́ Christian, tó bá correct yín, ó yá, ẹ jẹ́ àṣẹ báyìí, ẹ jẹ́ àṣẹ báyìí. Èèyàn kì í gbọ́ tán o. Correction lèmi ń gbà lọ́wọ́ àwọn èèyàn, àwọn olóríire, àwọn alálùbáríkà ẹ̀dá. Bàbá mi àkọ́kọ́ tí kò máa ń tọ́kọ́ correct mi láyé, òun náà ni bàbá wa àgbà Mọ̀lánà Sheikh Ali Ajiyobi Ọjọ́ Alfulani. Bàbá ló pè mí jọ́ náà pé gbogbo ẹ̀dá tó bá bú ọ láyé, gbogbo ẹ̀dá tó bá bú ọ láyé, má fèsì fẹ́nìkan o, má fèsì fẹ́nìkan. Àwọn sẹ́bí Nàìjíríà tó wà ní London wọ́n pè mí, àwọn tó wà lamẹ́ríkà wọ́n lálàjì, ẹ má fèsì fẹ́nìkan o. Àyè wá fèsì fẹ́nìkan tí mo gba correction lẹ́nìí, mo wá sọ gbogbo wọn di ajá tó ń gbó. Gbogbo ajá tó bá ń gbó ni kọ́ là á sọ̀kò fún. Gbogbo èèyàn tí bá ń gbó kọ́ là á dá lóhùn. Bá a bá ṣe bí ni, bá a bá ṣe bí ni, a máa lapa lára ẹni.
Àgbàlá Gabriel, ẹ máa retí correction. Ọkùnrin á correct yín, obìnrin á correct yín o. Ẹlẹ́ẹ̀kẹta inú tẹ́ tún máa retí òun ni commendation. Ṣẹ́rí gbogbo àwọn tí wọ́n ń condemn yín lénìí, gbogbo àwọn tí wọ́n ń correct yín lénìí, tẹ́ ẹ̀ bá dáa dúró, tẹ́ ẹ̀ dá dáadáa yín dúró, tẹ́ ẹ̀ ń bá dáadáa yẹn lọ, àwọn náà ń padà bọ̀ wá yìn yín o. Àwọn náà ń padà bọ̀ wá yìn yín, wọ́n ń padà bọ̀ wá commend iṣẹ́ yín, torí iṣẹ́ tẹ̀ ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí táwa náà ń ṣe, àìmọye àwọn èèyàn tí wá yìn wá lénìí. Ṣe ẹ̀dẹ̀ rí tọ́lọ́mbá ti yìn ọ́, fi tèèyàn lẹ̀. Iṣẹ́ gidi lẹ́ ń ṣe, iṣẹ́ gidi òun lẹ́ ń ṣe. Lópin ìgbà téèyàn bá ń ṣe iṣẹ́ táwọn èèyàn dẹ̀ ń rẹ́rìn látara ẹ̀, táwọn èèyàn dẹ̀ ń dunnú látara ẹ̀, wàláhì, ọba tó ní èèyàn náà ní sanilẹ́sàn orí. Kudos to you, Pastor Agbala Gabriel, lórí charity eléyìí tẹ̀ ń ṣe. Ẹ má expect pé àwọn èèyàn àní ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀tẹ́ tó wá rí yẹn, ẹ rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tẹ́ tó wá rí yẹn, à ń láìkí ẹ, à ń ṣe gbá, à ń ṣàwo. Aláburú ló pọ̀ jù nínú àwọn èèyàn o, aláburú ló pọ̀ jù nínú àwọn èèyàn o. Ẹni bá súnmọ́ ni a máa ṣe ni, ẹni bá súnmọ́ ni a máa dá ni, ẹni bá súnmọ́ ni a máa kágbá kò bá ni. Kì í wá sàgbàlá Gabriel nìkan, àwọn kan wá wà lábẹ́lẹ̀ táwọn náà ń ṣàánú. Báwọn náà bá jókòó báyìí, á kí fóònù mọ́lẹ̀: "Hello, Mr. Lágbájá, lágbájá ní ìdìrànlọ́wọ́, ẹ bá ràn lọ́wọ́. Ok, account number rèé, gbá." Gbogbo ẹ̀yin táwa náà wá pè wípé ẹjọ́ ẹ bá wa ràn yàn lọ́wọ́. Ibi jọ́ kan là ń ṣe program. Gbogbo ẹ tó bá rántí fídíò yìí, last year Ramadan, ọmọ kékeré kan, Romlat lọmọ náà ń jẹ́, tó ní hole in the heart, tó ní hole, ó ní ihò nínú ọkàn. Last year Ramadan, níjọ́ tí mo gbé e sórí tẹlifíṣàn báyìí pé gbá, ọmọdé yìí ní ihò nínú ọkàn, wọ́n dẹ̀ ní di 6.5 million. Mo ń parí program yẹn ní sáàrí last year yẹn, níjọ́ náà lẹ́nìkan pè mí pé owó yẹn òun á san fọmọ yẹn. Wàláhì tàlà, ẹni tó sanwó yẹn mi mọ́ lójú báyìí up till now. Ẹni tó sanwó yẹn, mi ò mọ ẹni yẹn lójú báyìí. Ìdí àti túmọ̀, ẹ má bá ti yín lọ o. Gbogbo ẹ̀yin tá a máa pè, ẹ bá ran lágbájá lọ́wọ́, ẹ bá ṣàánú lágbájá, gbogbo yín náà ẹ ní dọ́là rẹ̀ yín o. Mo wá gbá aládùúrà fún gbogbo ẹni tó wà lórí ètò yìí. Àdánwò ńlá tí ó bá wa, àdánwò ńlá tí ó bá wa, tí wọ́n fi gbé wa sórí social media, tí wọ́n á máa dáwó fún wa, kọ́lọ́ máa jò ṣẹlẹ̀ sí mi àti ẹ̀ o. God bless all the giver. Ẹ̀yin tẹ́ ẹ wá fún wa lówó náà, ó ní 1,000, ó ní 2,000, ó ní 3,000, ó ní 10,000, 100,000, tí ó já sí pé tẹ́ ẹ bá ti rí any program, ibi tó bá ti ń ṣe charity, tẹ́ ẹ máa dá sí. Ẹ wà Nàìjíríà ni, ẹ wà London ni, ẹ wà ní Canada ni, ẹ wà ní Dublin ni, ẹ wà ní Europe ni, gbogbo olúkìlú tẹ́ wà, tó já sí pé tẹ́ bá ti rí mùsùlùmí tí ń ṣe, ẹ̀ ń san. Bẹ́ẹ̀ bá ti rí Christian tí ń ṣe, ẹ̀ ń dá sí. Gbogbo yín pátápátá, wọn à ní ru òkú yín wálé o. Gbogbo yín sì lẹ́yìn láṣeyọrí láyé, àti mùsùlùmí inú wa àti Christian inú wa, gbogbo yín pátápátá lọ́lọ́wọ́ jà ní àṣeyọrí láyé lágbára títí Ọlọ́run, ọlá títóbi Ọlọ́run. Mo ṣe wáàsí fún wọn tó ń wò mí lẹ́nìí. Olórí burúkú kì í fẹ́ràn olórí rẹ o. Olórí burúkú kì í fẹ́ràn olórí rẹ o. Sórí tó ń bá ń ṣe, tó bá rí pé kíní yẹn ń pè ẹ́, continue láti máa ṣe o. Má wẹ̀yìn o. Má wò pé àwọn èèyàn ò like ẹ o, àwọn èèyàn ò fẹ́ràn ẹ o, àwọn má bá tiẹ̀ lọ ni o. Tó o bá ti ń wẹ̀yìn pé àbí àwọn èèyàn ò bú mi, àbí àwọn èèyàn ò sọ̀rọ̀ mi, ò ní kúrò lójú kan ni. Ìdí ẹ̀ àti túmọ̀, gbogbo wa ní ṣubú o. Agbala Gabriel, ẹ̀ ní ṣubú o, ẹ̀ ní ṣubú o, ẹ̀ ní ṣubú o, ẹ̀ ní ṣubú o. Agbala Gabriel, ò ní padà di ẹni tí gbogbo ayé padà máa dáwọ́ oúnjẹ fún gbẹ̀yìn o. Wọn láti tóbi Ọlọ́run. Ò ní padà di ẹni tí gbogbo ayé máa dáwọ́ oúnjẹ fún gbẹ̀yìn o. Wọn láti tóbi Ọlọ́run. Àwa náà à ní padà di ẹni tí gbogbo ayé máa dáwọ́ oúnjẹ fún gbẹ̀yìn o. Wọn láti tóbi Ọlọ́run. Ọlágbára Ọlọ́run. Wọn náà ò ní dẹni tí ayé máa dáwọ́ oúnjẹ fún, tí wọ́n máa gbé ẹ káàkiri ànídẹ̀rù àrùká. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun alal mursalin walhamdulillah rabbil alamin. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.